Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run, ẹ kú ojúmọ́. Ibi àbíládé African Indigenous Religion, ìjọ adúláwọ̀ olórìṣà, ilé ìjọsìn tá à ń sọ ládé, ilé Ifá tá à ń sọ ládé yìí. Àti àárọ̀ tójúmọ́ tí mọ́ lónìí láti sọ pé a wá sí ilé ìjọsìn yìí láti wá gba owó fún ilé ìjọsìn adúláwọ̀ yìí, torí pé ó ti pẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń dé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Gbogbo yín la kí. Èmi ọmọ yín náà ni, ọmọ rúmọlẹ̀ Ta lọ́lọ́run. Pẹ̀lú tí wọ́n ṣẹ̀ wọlé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí wọ́n rí ilé ìjọsìn yẹn dáadáa. Èyí ni àbárúbọ̀yẹ̀, èyí ni African Indigenous Religion, ìjọ adúláwọ̀ olórìṣà, ilé ìjọsìn tá a ti ń sọ fún yín ládé. Ìfowó bá wa ṣe, olórí bá wa ṣe, ìgbàlùmọ̀lẹ́ bá wa ṣe. Ilé ìjọsìn tá a ti ń sọ fún yín ládé, ẹni tó bá rí ilé ìjọsìn náà dáadáa, ó ní gbogbo àyíká ilé ìjọsìn náà lẹ́wọ̀ yìí. Ó ti tó 20 ọdún tí wọ́n ti ń kọ́ ilé ìjọsìn, 20 years ago. Ó ti tó 20 ọdún tí wọ́n ti ń kọ́ ilé ìjọsìn tí a sì rí orí ẹ̀fì tì síbì kan ní àdúgbò tẹ̀ ń wò yìí. Oríṣiríṣi ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí ló ti wù ládùúgbò yìí láti bí 20 ọdún sẹ́yìn. Lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún ilé ìjọsìn ti wà òjò báyìí lọ, ilé ìjọsìn fọ́ òjò báyìí lọ. Oríṣiríṣi ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí ló ti wù ládùúgbò yìí. Tí a wọ àdúgbò tá a wà yìí ní Apẹtẹ, Apẹtẹ la wà ní Ìbàdàn. Wọ́n ń pè bí ní Powerline Àdàbà ni wọ́n ń pè bí. Tí a bá wọ àyíká, nígbà tí ilé ìjọsìn yìí tí wọ́n bẹ̀rẹ̀ ilé ìjọsìn níbí, kò tí ì sí ilé kankan láyìíká. Ẹ wá lu ọ̀pọ̀lọpọ̀ ilé tó ti wù ní àyíká yìí, ọ̀pọ̀lọpọ̀ ilé ti wù láyìíká yìí débi pé wọ́n ti wá bo ilé ìjọsìn yìí mọ́lẹ̀. Láti ìjọ́ tí ilé ìjọsìn ti wá wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe wà tí kò ní tẹ̀síwájú kankan. Àbáwọ̀ pé tó dé mọ́ṣáláṣí bá lè ń gba owó fún mọ́ṣáláṣí rẹ̀, tó ń ṣọ́ọ̀ṣì gbowó fún ṣọ́ọ̀ṣì rẹ̀. Àwọn oníṣẹ̀ṣe, àwọn tá a jọ mọ́ rúmọlẹ̀, ó yẹ káwọn náà dá sílẹ̀. Irú àwọn kan tó yẹ káwọn náà mọ̀ dá sí ni. Mo ṣe wá lọ gbẹ̀yìn olùfẹ́ wa káàkiri àgbáláyé. Àwa láti parí ilé ìjọsìn yìí kó rí bí ayé òde òní, kó bá wọn ilé ìjọsìn àwọn ẹlẹ́sìn àjòjì, kó bá wọn dọ́gba, kó bá àwọn ilé ìjọsìn tó ti wà tẹ́lẹ̀, kó ló bá wọn dọ́gba. Ẹ wò láti bí 20 ọdún sẹ́yìn, ẹ wo gbogbo àyíká yìí. Ẹ bá ní nǹkan kan àbí ìkejì tó lè fi ràn án lọ́wọ́ lórí ilé ìjọsìn yìí, táìpé sìmẹ́ǹtì lè fi ràn án lọ́wọ́ ni, táìpé páànù lè fi ràn án lọ́wọ́ ni. Ẹ wò àyíká ìjọsìn, àyíká ilé ìjọsìn náà ni. Abayọ tó ní sìmẹ́ǹtì, abayọ tó ní apayọ tó ní páànù ni, ẹ ń bá nígi, kò bá jẹ́ síà, kò sí tẹ́fì ràn án lọ́wọ́ lórí ilé ìjọsìn yìí tó kéré jù. Iṣẹ́ irúmọlẹ̀ ni. Mo sì mọ̀ pé àwọn ọmọ irúmọlẹ̀ ó ràn wá lọ́wọ́ láti kọ́ ilé ìjọsìn. Ẹ máa pọ́ náà sí wà fẹ́ fún wa àti fàkáàtì nọ́mbà bẹ́ẹ̀. Ẹ máa ti wá fún wa lówó, tó bá ti fún wa lówó, tó ẹ̀ bá ti wọlé, ó lè pè wá kí ogun ayé gbọ́. Níbi tí abáṣẹ́ dé, ibi tí iṣẹ́ dé dúró ní láti bí 20 ọdún. Ẹdún ayé ń pe babaláwo kan wá tẹ́jà àwọn alámòjútó bí káwọn olóòrò bá àwọn èèyàn sọ̀rọ̀. Abọ́dúbọ̀yè, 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 Abọ́dúbọ̀yè. Ẹjá dúró tàbí àyè náà kó bá àwọn èèyàn sọ̀rọ̀ ní lórí ẹ̀kọ́ ìdàbẹ̀ nípa àwọn náà là ń dà là ń gbé ìfowópamọ́ ṣe. Ó ti lé lógún ọdún, àdúgbò yóò ti dà báyìí, tí lè jẹ́sìn tó ti wà láàbọ̀ báyìí. Kò sí nǹkan tẹ́ wá fi ràn wá lọ́wọ́, kò sí nǹkan tẹ́ fi ràn wá lọ́wọ́ tó kéré jù, kò sí ètò ẹ̀ fi ràn wá lọ́wọ́ tó pọ̀ jù. Níta bá rí náà ní ẹ fi ràn wá lọ́wọ́ lórí ilé ìjọsìn yìí. Nígbà tí ilé ìjọsìn tí wọ́n bẹ̀rẹ̀ ilé ìjọsìn, kò tí ì sílé ẹ̀ka lágbègbè yìí. Ẹ wò, gbogbo ilé ti wù, gbogbo ilé ti dàgbà lágbègbè yìí. Ilé ìjọsìn wa, ilé ìjọsìn wa, babaláwo Àbọ̀dúbọ̀yè, Àbọ̀dúbọ̀yè. Afẹ́kẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ nípa ilé ìjọsìn yìí ni, àti pé níbo ni ẹ bá ṣẹ́ dé, àwọn kí lẹ nílò kí o gba àwọn ará ayé ó gbọ́.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé pátápátá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá porongodo láti ilẹ̀ Yorùbá dé diaspora pé ilé ìjọsìn yìí àti dálẹ̀ bíi 1999 láti dá sílẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wa, òǹkàlùkù ó ń yà káàkiri, ẹni tó ń lọ ibi iṣẹ́, ẹni ó bá wọ skul tó kò jẹ́ kó òǹkàlùkù ó ṣàjújọ. Nígbà wàá wò pé ah, nǹkan ilẹ̀ tiwa leléyìí, nǹkan ilẹ̀ Yorùbá yìí la gbọ́dọ̀ mójútó, la wá pera wa jọ. Gbogbo àwọn bàbá bàbá wa tán dá sílẹ̀, àwọn tó ti kú ti kú, àwọn tó wà wà, ṣùgbọ́n tán sì dúró gẹ́gẹ́ bíi pé ẹ̀sìn ilẹ̀ Yorùbá.
Níbo wá ní iṣẹ́ bá dé báyìí, àwọn kí la nílò gangan?
Ibi iṣẹ́ dé báyìí ni pé kákan ló kù báyìí.
Kíkan ló kù.
Kákan ló kù, ká ṣe lẹ̀kùn, ká sì ṣe wíńdò, ká ṣe gíláàsì sí tó gbogbo ẹni tó Lódùmarè bá ràn lọ́wọ́ kó ràn wá lọ́wọ́. Nǹkan gbogbo wa ní nǹkan ilẹ̀ Yorùbá ní.
Báyìí tó sì bẹ́ẹ̀ ṣe wọ́n fi ràn án lọ́wọ́, bó ṣe páànù.
Kò sẹ́ni tí ó lè jọ́sìn bíbá, àtẹlẹ́gùn ni o, àtolóòṣà ni o, àtẹlẹ́sàngó ni o, gbogbo wọn ni wọ́n lè jọ́sìn níbí láti wá sin Olódùmarè, láti wá jọ́sìn fún Olódùmarè.
Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Olódùmarè.
Ní eléyìí wà fún.
Kábíyèsí Olódùmarè. Ilé ìjọsìn náà lẹ́ ń wò yìí. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ràn wá lọ́wọ́, gbogbo tẹ́ bá láti fi ràn wá lọ́wọ́, Ọlọ́run bá yín ṣe, Olódùmarè bá yín ṣe, Ifá bá yín ṣe, Igbádùmarè bá yín ṣe. Ẹ má gbà send owó, account number láti fi síbẹ̀ yẹn. Tá send owó, ẹ pè wá, ẹ pàtó ní 07061099911 tẹ́ bá pè wá sí yẹn, ẹ pè wá. Tẹ́ bá fẹ́ send owó, ẹ send owó kẹ́kẹ́ gbogbo ayé gbọ́ kó wọ́n fẹ́ send owó. Ẹ lè bá kó account number yẹn pè fáwọn tí ò tí ì gbọ́. Ẹ bá kó account number yẹn pè. Wọ́n ní ẹ bá ẹ pè ní tí ó bá má account number náà wà, kó bá tó account number kẹ́wọ́ pa account number náà fún wa. Apẹ́gi lẹ́ní, táyé pé páànù lẹ́ní, apẹ́ sìmẹ́ǹtì lẹ́ní, èyí tẹ́ bá ti ní, ẹ fi ràn án lọ́wọ́. Ẹ wò ó, nígbà tí ilé ìjọsìn bẹ́ẹ̀ ní 1999, kò sí sílẹ̀ ẹ̀kọ́ ládùúgbò yìí. Ẹ wo gbólé bó ṣe wù ládùúgbò, ẹ wo gbólé bó ṣe wù ládùúgbò yìí. First Bank.
First Bank, ọ̀yá pé.
Ayọ̀adé Ifáyẹmí.
Ọ̀yà, First Bank.
First Bank, 30. Ọ̀yá o. Ìyẹn ti gba fóònù lọ́wọ́ mi sí.
A change ní ìsìn.
37 kìíní kan ni. Olóyè, kí ló dé tó
Account number tẹ́ bá pè sí, Ayọ̀adé Ifáyẹmí Ìdòwú, First Bank, 3071030156, 3071030156, 3071030156, Ayọ̀adé Ifáyẹmí Ìdòwú, First Bank. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ fi owó ránṣẹ́ sí wa, tẹ́ bóyá ẹ bá ti fowó ránṣẹ́ sí wa, kó pè ká sọ fún gbogbo ayé wọn lẹ́nu tó ẹ yín ní kẹ́ni lè ṣe mí. Nọ́mbà tẹ́ pè sí 07006109991 ní nọ́mbà tẹ́ pè sí. Ẹ bá ti fowó ránṣẹ́ sí wa. Ilé ìjọsìn Ifá ni. Ẹ wò, ilé ìjọsìn gbogbo, ilé ìjọsìn gbogbo ọmọ olówó, ọmọ olóògbé pátá, ilé ìjọsìn gbogbo oníṣẹ̀ṣe, eléégún wá, oníṣègùn wá, ọlọ́sùn wá.
Ọmọ ọrùn malẹ̀ pátápátá.
Ẹ wọ́n lè fi sí i sí wàhálà.
Ẹ̀wọ̀n á screenshot ẹ̀, wọ́n á screenshot ẹ̀ sí wa.
Wọ́n tó bá ti screenshot ẹ̀ fún nọ́mbà tí wọ́n pè.
Tá tá ṣiṣẹ́ ìtòrí nọ́mbà tiwa, àwa ò rí nọ́mbà tá a pè yẹ 07061099911. Ẹ bá ṣẹ́ẹ̀dì owó kó screenshot ẹ̀. Wọ́n ti ẹ̀ ṣẹ́ẹ̀dì owó àti pẹ̀wá wó ti rí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wò ó, ẹ bá mi, ẹ ṣé, mo dúpẹ́.
Olódùmarè á ràn
Bẹ̀rẹ̀ mọ́.
Ẹ kéṣe tó bẹ̀rẹ̀ náà làbí ní ká ṣe ká mọ gbowó lọ, ká mọ gbowó lọ láṣẹ Olódùmarè. Olódùmarè ló bá wa yanjú ẹ̀, alẹ́ Olódùmarè ló bá wa yanjú ẹ̀, ìgbàlùmọ̀ ló bá wa yanjú ẹ̀.
Ó ti dọ́wọ́ yín.
Ó dọ̀wọ́ Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Ó dọ̀wọ́ Olódùmarè, ó dọ̀wọ́ Olódùmarè. Àwọn òjẹ́ ẹ̀ràn kan lẹ́yìn Olódùmarè. Olódùmarè ló jẹ́ mẹ́wàá. Ṣẹ́rí gbogbo àyíká bẹ̀lẹ̀ ń wò yìí, gbogbo àyíká ilé ọ̀hún lẹ̀ ń wò yìí. Ṣẹ́rí àyíká ni láti 1999. Ṣẹ́rí gbogbo àyíká yóò jùbà náà lẹ̀ ń wò yìí, gbogbo ẹ̀ lẹ̀ ń wò yìí. Ó yẹ ká ti bá débì kan, ṣùgbọ́n lágbára lọ́wọ́ fún lágbára látìlẹ́yìn àyín gbogbo ọmọ Yorùbá, lágbára àtìlẹ́yìn ìwé ọmọ adúláwọ̀, ó yẹ kí ilé ìjùbà yìí kó wá sí parí, ká sì yanjú ẹ̀, ká yanjú ẹ̀ ní lójú òsè ní tiwa. Ojú òsè ní ìbá ti tiwa, ojú òní ti wẹ̀yìn wọlẹ̀, ojú òní ti Olódùmarè, ojú òní ti ẹ ti Olódùmarè, ojú òní ti gbogbo ẹ̀yọ́ ọmọ Olódùmarè, gbogbo ẹ̀yìn láti lọ Olódùmarè, ojú òní tìyìn, gbogbo ẹ̀yọ́ ọmọ fákúbátà, ojú òní tìyìn tó ọmọ fálẹ̀mí náà Olódùmarè bá ṣe, Olódùmarè bá ṣe, àwọn láti kó bá wa ṣe, gbogbo ẹ̀yọ́ ọmọ ìṣúná ògiri òkú, gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀gùn sọ̀rọ̀ ẹ̀sẹ̀ olóyè àìláyé kọjá mi tí mẹ́rin, gbogbo ẹ̀yọ́ ọmọ Olódùmarè pàápàá, gbogbo ẹ̀yọ́ ọmọ ọ̀jẹ̀ káàkiri àgbáláyé, gbogbo nílá pé ilé ìjọsìn Olódùmarè ni fún gbogbo ọmọ Olódùmarè pàápàá, fún gbogbo àwa oníṣẹ̀ṣe. Ojú òní tiwa bẹ́ẹ̀ ṣe náà wà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè mọ̀ ràn lọ́wọ́, ojú òní ti gbogbo wa. Àìbá àmọ́ tẹ́wá ní tó bá fẹ́ náà wà lọ́wọ́ lórí ẹ̀, a ti fi àsùnwọ̀n tí àwọn yóò bá fowó sí a ti fàṣẹ táwọn yóò bá fowó sí.
Ojú òní ti ogun aláṣẹ Elédùmarè, ojú òní ti ogun wa. Ṣé bẹ́ẹ̀ kìí sí lọ́mọ yẹn ni? Ibẹ̀ láwàá ẹ tí gbogbo àwọn èèyàn ìgbowójọ náà la fẹ́ ṣe lórí ẹ̀ la ṣe ní kí káwa náà wá bí ara àwọn nǹkan tó yẹ kó oníṣẹ̀ṣe náà tó pẹ́ kó jẹ́ ohun àmúyangàn fáwọn oníṣẹ̀ṣe náà ni àbọ̀dúbọ̀yè, àwọn nǹkan tó yẹ kó jẹ́ ohun àmúyangàn fáwọn oníṣẹ̀ṣe náà ni. Ó yẹ kí kíní yóò ti jù báyìí lọ, ó yẹ kó ti báyìí lọ láti 1999, láti ìgbà tí ò tẹ̀sí sílẹ̀ yẹn kan bí tó bá di pélé ń pọ̀ bí ilé ogbó aṣọ àṣúrò ìwọ̀dùn ìfò bá wa ṣe lórí bá wa ṣe gbàdúgbò bá wa ṣe àwọn aláṣẹ bá wa ṣe. Gbogbo ẹ̀yọ́ ọmọdún mẹ́lẹ̀ pátá, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣe ràn wá lọ́wọ́ lóòlódùmọ̀rẹ́ mọ̀ ràn yín lọ́wọ́, ẹ ṣe ràn wá lọ́wọ́. Àwọn babaláwo pọ̀ lólẹ̀ pọ̀ lólẹ̀ ẹbẹ̀
Kí
Yes, sir. Ẹ ṣe kú dìde.
Àsìkò ogun àjàyè ìjọ.
Ká dúpẹ́. Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ṣé ká wọnú lé ni kẹ́ gbogbo àyíká? Àti wọnú ètò lọ́nà nu. Àti ìjókòó ti bẹ̀rẹ̀ sí fẹ́ tó gbódò mi. Ẹ kúṣẹ́.
Àwọn akọrin wà nù. Ẹsẹ̀ ìtẹ̀rẹ̀ kúrìn kù kẹ́nu alẹ̀.
Kábíyèsí Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ gbàrúmọ̀
Àwọn akọrin Ifá rè.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ètò ní ẹsẹ̀ kúrìn. Ọ̀rá mú támtámtá. Ẹsẹ̀ wa o, ẹ̀kọ́ àgbà lẹ̀. Ẹ̀yin kan ẹ̀yìn á kí torí ìrìn àjò yẹn.
Ẹ kú jókòó. Ṣé rí i pé iṣẹ́ sì ń lọ, a sì ń tó lọ, ara àwọn búlọ́ọ̀kù náà ni táwọn gbogbo òkè wọ́n sì ń tó lọ náà ni, wọ́n sì ń tó lọ ni, kò tí ì dé parí. Wọ́n sì ń tó lọ ni fáǹfààní gbogbo àwọn oníṣẹ̀ṣe náà ni.
Fún àǹfààní àwọn tó bá ṣe ètò tó ṣe ń darapọ̀.
Fún àǹfààní àwọn tó bá jẹ́ ń darapọ̀ mọ́ wa, ilé ìjọ Olódùmarè Adúláwọ̀ là wá sí, tá a sì wá láti gba owó fún ilé ìjọ yìí, torí pé láti 1999 nílé ìjọ yìí ti wà ń bì nígbà tí ò tẹ̀ sí sílẹ̀ yẹn kan lágbègbè. Ẹ wá wò ní ìsìn báyìí, ilé tí wá pọ̀ lágbègbè, ilé ìjọ yóò wá kú, kò sí kó lójú kan náà. Àwọn gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Irúnmọlẹ̀ pọ́nrátá láti wá bó wá pé símẹ́ǹtì lẹ lè fi ràn án lọ́wọ́ ni, táyé pé búlọ́ọ̀kù lẹ lè fi ràn án lọ́wọ́ ni, táyé páànù lẹ lè fi ràn án lọ́wọ́ ni, nítorí kẹ́ni bá lè tó wá lè fi ràn án lọ́wọ́, táyé pò náà sì fi ràn án àpò náà lẹ́sìn lè fi ràn án lọ́wọ́, láì jẹ́ kó wá sí, láì jẹ́ ká lè parí ohun tá a ti bẹ̀rẹ̀ láti ó ti lé lógún ọdún sẹ́yìn tá a ti bẹ̀rẹ̀, ó ti lógún ọdún sẹ́yìn tá a ti bẹ̀rẹ̀, tí ó sì ti wà ríbi kankan yọrí sí. So ìwo tí gbogbo aná sì lọ fún náà ni pé bí kiri yìí bí ó ṣe parí. Ẹ wò ara àwọn búlọ̀kù tá à ń lò lílé fún gbogbo ẹ̀yin tẹ́ wá fi wá ràn wá lọ́wọ́, nọ́mbà tẹ́ ẹ pè àti fi síbẹ̀, apówó lẹ́yìn náà sì fẹ́ fi síbẹ̀, kì í sàkárà nípa tara Ọlọ́run, àkànnìbà tẹ́ fowó sí àti fi síbẹ̀, táyì ti wọlé wọ́n mọ̀ á sọ fáwọn èèyàn pé owó báyìí, iye báyìí ti wọlé o. Ápè kan báyìí lẹ́yìn àwọn èèyàn sì lè fi Apẹ́ tó wá sí ní nǹkan tó lè fi ràn án lọ́wọ́, tó sọ fún wa pé àyè kan báyìí ni o, ẹ wá kóúnjẹ báyìí, á gbà òun náà wọlé. Ẹ bá fẹ́ pè láti fi nǹkan ràn án lọ́wọ́, nọ́mbà tó máa pè sí ni 07061099911. Nọ́mbà tẹ́ pè sí nìyẹn bá nìyẹn tó tẹ̀ fi ràn án lọ́wọ́ lórí ẹ̀, 07061099911. Nọ́mbà tí wọ́n pè sí nìyẹn bá ní nǹkan tó láti fi ràn án lọ́wọ́. Afẹ́ kìíní kó káyọ̀ ti parí ẹ̀, afẹ́ parí ẹ̀ lọ́dún yìí gan, tí táwọn tọ́lọ̀ bá lè ràn wá lọ́wọ́, tẹ́yìn ọmọdún mọ̀lẹ̀ káàkiri àgbáyé tó lè ràn wá lọ́wọ́. Afẹ́ kókó jẹ́ ní tí a parí lọ́dún yìí, tẹ́ pé yóò ohun tí a fẹ́ fi hàn wá. Ìbá jẹ́ pé ẹni tó fẹ́ ká rẹ̀ tán ká sí táyà pọ̀ dà ní íńtẹ́nì kẹ́ni bá ti fi ràn lọ́wọ́, kò sí kó jẹ́ èso lóye lè fi ràn lọ́wọ́ lórí ẹ̀. Á dùpẹ́ lọ́wọ́ yín náà ni. Ìwé ọmọdún mọ̀lẹ̀, ẹ ṣé, ẹ ṣé. Àkànnà àti ẹ fowó sí àti pin ẹ̀. Ẹ bá sì fẹ́ ní nǹkan tó fẹ́ fún wa lórí ẹ̀, tó bá fẹ́ pè wá, á pé búlọ́ọ̀kù ló fẹ́ fún wa ni, táyé sìmẹ́ǹtì ni, á pé ọ̀dà ni, á pé búlọ́ọ̀kù ni. Nọ́mbà tẹ́kù wá sí ni àti pè jáde yẹn, 07061099911, 07061099911. Nọ́mbà tẹ́kù wá sí nìyẹn bá ní nǹkan tó bá fẹ́ fún wa lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo yín pátá abẹ̀yìn, ẹ dákun. Kíní yìí ó ti láti ọdún tó pẹ́ láti bẹ̀rẹ̀ ní tó ti lé lógún ọdún kó wá mọ́ kó lójú kan náà. Táwọn ilé ìjọsìn àwọn ẹlẹ́sìn àjòjì tó wà láyìíká tí ó gbẹ̀ sí ti tẹ̀síwájú, ilé ìjọsìn mùsùlùmí wà láyìíká táyé pé ọdún bí ọdún 2 sẹ́yìn náà bẹ̀rẹ̀, wọ́n yìí ti parí. Ilé ìjọsìn àwọn oníkìrìsìtẹ́nì wà láyìíká táyé pé bí ìwọ́n bẹ̀rẹ̀ mí lọ́dún parí ẹ̀ lọ́dún yìí. Ẹ bá wọlé ìtajà bẹ̀ láti 1999 tó wà lọ́jú kan. Ẹ dákun náà wà lọ́wọ́ lórí ẹ̀. Ifọ̀ bá wa ṣe, Olódùmarè bá wa ṣe, gbàdúmọ̀ ló bá wa ṣe, làwọn aláṣekú bá wa ṣe, àwọn àbáwọ̀ bá wa ṣe, àwọn tó ṣe wálẹ̀ bá wa ṣe, wọn ò ní dójú tì wá. Bójú òṣèlú ní tẹ̀ ọmọdún mọ̀lẹ́ aláì tójú òtí Olódùmarè, ojú òní tí gbogbo wa. Ẹ ṣeun, mo dúpẹ́. Gbogbo ẹni tó wá ṣe ń wọlé, ilé ìjọsìn la fẹ́ tún ṣe kẹ́ wà lórí ẹ̀, ìta lè fi wà lọ́wọ́ lórí ilé ìjọsìn. Ilé ìjọsìn Olódùmarè ni, àti àtọlọ́sùn ni o, àtẹlẹ́gùn ni o, àtọ́níṣàngó ni o, àtọlọ́ya ni o, àti àtọ́nífá ni o, gbogbo wa pátá, gbogbo wa pátá, àtọ́nímọ̀lẹ̀ ni o, àtọ́níròkò ni o, òòṣà tó wá rí kó, gbogbo wa pátá, gbogbo wọn ló pátá ló wá ń jọ́sìn bí gbogbo pátá lẹ àpè àyọ ní ilé ìjọsìn Olódùmarè ni. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa, tẹ́ẹ̀nà wà lọ́wọ́, ẹ ṣé, adúpẹ́. Ojú òní tì yín, ojú òní tí ọmọ Olódùmarè láṣẹ Èdùmàrè, ojú òní tì yín, ojú òní tí Olódùmarè, ojú òní tí Ifá, ojú òní tí gbogbo wa. Ó gba ìjálè náà ni bí wọ́n bá ṣe dénú búlọ̀kù lẹ̀ ń wò, bí wọ́n bá ṣe dénú ìtẹ̀síwájú bí là ń fẹ́.
Ah, First Bank ni, First Bank.
First Bank ni. Hello, ta ló ń sọ̀rọ̀?
Ẹni tó àwọn tó ń wò yìí ni.
Okay, First Bank ni a ti fi sílẹ̀, a ti fàkànnà báyìí sílẹ̀. First Bank ni. Ẹ ṣé, adúpẹ́. Àbábá ẹ̀ ní dààmú. Ẹ ṣé, adúpẹ́ o. First Bank lẹ máa fowó sí, First Bank ni. Ẹ àkáǹtì tẹ́ fowó sí láti support iṣẹ́ yìí ni Ayọ̀adé Ifáyẹmí Ìdòwú, First Bank. Ayọ̀adé Ifáyẹmí Ìdòwú, First Bank, 3071030156. Ayọ̀adé Ifáyẹmí Ìdòwú, First Bank, 3071030156, 3071030156. Ayọ̀adé Ifáyẹmí Ìdòwú, àkànnì bàtà ẹ fowó sínú. Ẹ dá sí ní nǹkan tó fi rẹ́ fi ràn wá lọ́wọ́ yàtọ̀ sówó, kó pe nọ́mbà tá a fi sí ìta yẹn náà, 07061099911, 07061099911. Ẹ bá nìkan tó fi ràn wá lọ́wọ́, torí kejì ògùn ló lè ní odidi owó láti ràn wá lọ́wọ́. Ẹni tó bá ní nǹkan míì láti support wa, ó ṣe búlọ́ọ̀kù, ó ṣe páànù, ó ṣàga, ó ṣe símẹ́ǹtì, ó ṣe èso láti ràn wá lọ́wọ́, ẹ pè wá ká sọ fún wa, inú bó sì dùn. Á mọ̀ lóore o, á mọ̀ lóore. Gbogbo ẹmọ ọdún mọ́lẹ̀ àṣẹ àdúgbò àbọ̀ lóore o. Bàbá tó kúrò náà nísìn, Tán fi nǹkan náà lọ́wọ́, ojú òní tì yín o. Ẹ ṣé àdúpẹ́ o. Akí ogun ọmọdún mọ́lẹ̀ o. Àyíká àbẹ̀lẹ̀ wò káàkiri yìí, àyíká lélẹ̀ wò káàkiri, mo lẹ̀ wò káàkiri yìí. Àyíká rẹ̀ ni. Ó wá ṣe sí kí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí ní lórí ìlà. Àwọn tó bá ń wò ó lẹ́yìn ìgbà tí a bá parí ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rọ lọ́wọ́, ẹ dákun, ẹ bá share program yìí, ẹ má bá a pín, ẹ pín kálẹ̀, ẹ pín kákó, ẹ má bá a pín sí gbogbo àwọn tí a rí pé tọ́dọ̀ sí gbogbo bí tí a rí pé wọ́n ti nífẹ̀ẹ́ ṣe, tí a rí pé wọ́n ti lè gbèsè sí lárugẹ. Ètò náà bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ má bá a pín kí gbogbo àwọn èèyàn máa ń gbọ́. Ẹ̀yin tó wá wo ètò yìí lẹ́yìn ètò yìí, nọ́mbà tẹ́ pè sí, àkàrà tẹ́ fowó sí, nǹkan ìkẹta ìfihàn lọ́wọ́. Àbọ̀dúbọ̀yè o, àbọ̀dúbọ̀yè.
Àwọn prógámù yìí wá ti 400,000 ránṣẹ́ o.
Ẹ fi sílẹ̀ àkàdùmẹ̀, ẹ ṣe àdúpẹ́ o. Kí lorúkọ yín?
Ayọ̀.
Ẹ́?
Ayọ̀ láti London.
Ayọ̀ láti London, 100,000. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé àdúpẹ́ o. Ayọ̀ láti London, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́ o.
Okay.
Ẹ ẹ ẹ ẹ account number 100,000 ti wọlé lọ́dọ̀ látọ̀dọ̀ Ayọ̀ láti London, 100,000. Ẹ ṣé àdúpẹ́ o. Ayọ̀ láti London, ẹ̀ ní dààmú o. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ṣé wú ẹ̀rọ ọmọdún bọ̀lẹ̀ tẹ́ ń dá sí, ẹ̀ ní dààmú. Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́. Ẹ ọdún gbádùn ló bá yín ṣe. Ẹ ṣé mo dúpẹ́. Ojú òní tiwa o, ojú òní tiwa. Kiri ẹyin fún ẹ tí ò bá rówó, tí ò bá ní cash, tẹ́kí blọọkù rẹ fi ràn án lọ́wọ́, á gba blọọkù. Ayọ̀ láti London, wọ́n send receipt tó fi send owó òun lélẹ́yìí, 100,000 ní. Ayọ̀ láti London, Ayọ̀ láti London, ẹ ṣé adúpẹ́ o. Ẹ ní dààmú o, ìyá wa, ẹ ní dààmú. Kìí sẹ́nu o, àwọn oníṣẹ̀ṣe àìsẹ̀lẹ́nu tó ẹ lómi ọ̀kẹ́ à wọ́n kùn dákọ̀ owó ni wọn ò ṣe. Ẹ ṣé adúpẹ́, Ayọ̀ láti London, ẹ ní dààmú. Gbogbo ẹ̀rọ ọmọdún mọ́lẹ̀ ìfowópamọ́ yín ṣe o. Ẹ ṣé adúpẹ́ o, ẹ ṣé adúpẹ́ o. Ojú òní tì yín o, ojú ètò Olódùmarè. Ẹ bẹ́ẹ̀ ni ká ẹ yé ká gbé yín wọlé, kẹ́ wá lọ wò jọ sí wa díẹ̀ táyì fowó yín ránṣẹ́, táyì fowó ránṣẹ́ yín, táyì fi ránṣẹ́ mọ̀ kọ́ wa, ẹ wá wò jọ sí wa díẹ̀.
Ẹ̀yin tẹ́lẹ̀ wọlé sórí ètò yìí, ẹ̀ á kí í káàbọ̀ lẹ́yìn ọ̀kan fún gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ wọlé. Àdúgbò Apẹtẹ láwà. Ẹ jẹ́ àmọ́ wo tó sì tàn. Àdúgbò Apẹtẹ láwà ní ìlú Ìbàdàn, ní wọ́n pe àdúgbò bí ní Power Line ní ìlú Ìbàdàn ní Apẹtẹ. Àti tí a ti ń kọ́ ilé ìjọsìn Ọ̀rúnmìlà yìí nísìn láti 1999 ni. Nígbà tí wọ́n dálẹ̀ ilé ìjọsìn Ọ̀rúnmìlà yìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ ibi, kò tí ì sí ilé kankan lágbègbè yìí. Ilé ìjọsìn Ọ̀rúnmìlà yìí jẹ́ ara àwọn ilẹ̀ tí wọ́n kọ́ rà níbí nígbà náà. Ẹ wá wò ó, ó ti lé lógún ọdún nìsín. Ibi tí a lè bá iṣẹ́ ilé ìjọsìn náà dé ní láti 1999, tó sì jẹ́ pé gbogbo àwọn ilé ìjọsìn àwọn ẹlẹ́sìn àjòjì yìí ti wù tó ti pọ̀ lágbègbè, tó máa ń wò wá bí ẹni pé àwọn oníṣẹ̀ṣe amẹ́rí. Mo wá wọ gbogbo àwọn ọmọ rúmọlẹ̀ káàkiri àgbáyé láti fi nǹkan kan àbí ìkejì ràn wá lọ́wọ́ láti jẹ́ ká lè bá parí ibi, ká lè bá yanjú ibi. Àwa kọ̀ kankan, bó ṣe búlọ́ọ̀kù lẹ́yìn ní, bó ṣe sẹ́mọ́ǹtì lẹ́ní, bó ṣe gi tó jẹ́ pákó, bó ṣe páànù, ìbá àjẹsó lẹ́ní láti fi ràn wá lọ́wọ́. Ẹ pè kẹ́ ẹ sọ bá ṣe gbà á, gbogbo ohun tẹ́ ẹ bá láti fi ràn wá lọ. Ẹ wò ó, gbogbo ló ìṣàpátá ló lè jọ́sìn bí ààyè ló ìṣàkàn sílẹ̀. Ìkan náà gbogbo wa wà ló ìṣàpátá, kò ló ìṣàtì lè jọ́sìn bí láti 1999 bó ṣe wà ní ẹ̀wọ̀ ara búlọ́ọ̀kù tí wọ́n fi ń bá iṣẹ́ lọ́nu. Mo ń sọ eléyìí fún gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé, tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ipe a fẹ́ kí bí ó tẹ̀síwájú nípa pé ká yanjú ẹ̀ lọ́dún yìí dé òrùn tó sì kù yìí ọ̀tá sọgbẹ. Afẹ́ ká tẹ̀síwájú pé ká yanjú ẹ̀ lọ́dún yìí. Láti àwọn pé ní tó kálukú bá ní láti fi ràn wá lọ́wọ́, ẹjọ́ ẹ fi ràn wá lọ́wọ́. Olódùmarè gba Olódùmarè ló bá yín ṣe, ifó bá yín ṣe, Olódùmarè ló bá yín ṣe, ojú òní tì yín. Ẹ bẹ́ẹ̀ ni Ayọ̀ Adé ni wọ́n ti send 100,000 sí wa. Ayọ̀ Adé send 100,000 sí wa. Ẹ bá fẹ́ pè wọlé fún nǹkan mi tẹ́ bá lè fi ràn wá lọ́wọ́, ó dọ́wà tẹ́ pè sí ni 07061099911, 07061099911, 070 061099911, 07061099911 ní nọ́mbà tẹ́ pè sí tẹ́ bá ní nǹkan míì, nǹkan kan àbí kejì láti fi ràn wá lọ́wọ́. Fọ́yìn tí wọ́n fẹ́ send owó sí wa, account number tẹ́ send sí ló ti wà lójú wòran tẹ́tí wò wá. Account number tẹ́ send owó sí nìyẹn. Kì í sí account number tààrà lọ́wọ́, account number àwọn tó wà ní àmójútó sábà àmójútó bẹ̀ náà ni. Bówó tẹ̀sí wọlé náà ni wọ́n sọ fún wa kó ti wọlé. Ẹ bá tẹ̀sí wọlé sẹ́lẹ̀dẹ̀ owó orí tó lè send screenshot sí wa lórí nọ́mbà tá a pè. Ó send screenshot sí tẹ̀sí wa lórí nọ́mbà tá a pè sórí 07061099911. Tá a send screenshot sí ti owó yín náà láti gbogbo ayé pé ẹni báyìí ó ti fún wa lówó. Ẹ ṣé, àdúpẹ́ gbogbo ẹ̀yọ́ ọmọdún mọ́lẹ̀, ojú òní tí yín. Wọ́n ti bẹ̀rẹ̀ ìjọsìn. Ibi ìjọsìn náà lẹ́rí tá a ti kúrò ní ìsìn. Gbogbo ẹni tí bá ní ó kẹlẹ̀ nínú àwẹ̀jì láti fi ràn án lọ́wọ́, ifó bá yín ṣe, Olódùmarè ó bá yín ṣe, gbàdúmọ̀rè ó bá yín ṣe. Ẹ́ account number ẹ̀ ibi ìjọsìn náà lọ. Ẹnikẹ́ni tó wá bá sọ̀rọ̀, tó wá ní kankan láti àbí kejì láti fi ràn wá lọ́wọ́, ẹ ṣé, àmọ́ rírì ẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ojú òní tì yín. Gbogbo ẹni tó wá ní nǹkan kan àti kejì láti ràn wá lọ́wọ́ ìjọsìn, ẹ jẹ́ ká tún darapọ̀ mọ́ ìjọsìn díẹ̀. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ ìjọsìn díẹ̀. Ẹ lè bá wa fi sí ara
Ṣe é gbà o, òtítọ́ kò Ifá ló láyé.
Ọ̀rẹ́ sáré tọ́ fálọ. Ọ̀rẹ́ sáré tọ́ fálọ. Ènìyàn ó tọ́ ó má ṣe gbà ó. Òtítọ́ kò Ifá ló láyé. Ọ̀rẹ́ sáré tọ́ fálọ. Ènìyàn ó tọ́ ó má ṣe gbà ó. Òtítọ́ kò Ifá ló láyé. Ọ̀rẹ́.
Tẹ̀sẹ̀ ń dé.
Ẹni bẹ́ẹ̀ bá
Ilé ìjọsìn yìí ló ti ní a ti bẹ̀rẹ̀ bá láti bẹ̀rẹ̀ ilé ìjẹ ẹ wo ilé ìjọsìn tá a ti bẹ̀rẹ̀ láti ọdún 1999 yóò ṣe wà náà ní láti ìgbà náà. À ń gba owó láti fi fún ilé ìjọsìn náà ṣe láti fi parí ẹ̀. Ẹ bá ní owó, ẹ bá ní búlọ́ọ̀kù, ẹ bá ní símẹ́ǹtì, ẹ bá ní gíláàsì tó bá ní ẹni, kò sí kẹta ẹ fún wa lọ́wọ́ lórí ilé ìjọsìn náà tí à ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ yóò dúpẹ́ lọ́wọ́ yín, gbàdúrà yóò dúpẹ́ lọ́wọ́ yín, àwọn alátìlẹyìn yóò dúpẹ́ lọ́wọ́ yín, àwọn alásìkò sì dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Tọ́wá rí ẹnikẹ́ni tó bá fẹ́ ràn wá lọ́wọ́, àti fàkàtàbà tí wọ́n fi síbẹ̀ sí orí ètò tẹ́ tí wọ́n fi ràn wá lọ́wọ́. Gbogbo àyíká ilé ìjọsìn náà lẹ́wọ́ yìí. Tásì rẹ̀ tó wá fẹ́ pè wá láti fi bóyá búlọ́ọ̀kù ni, símẹ́ǹtì ni, èso ni, ṣíà ni, táìsì ni láti fi ràn lọ́wọ́, láti ní kẹ́ tó wá fẹ́ ràn lọ́wọ́ kó pèsè 07061099911, 07061099911. Fẹ́ẹ̀sẹ̀ ṣẹ́ ń wọlé, a fẹ́ kí lè jọ sí ìkákọ̀ parí ni, a sì nílò owó láti fi kọ́ parí, ó là ń gba owó fún. Àkáǹtì nọ́mbà tí wọ́n fi owó sí wà ń bẹ̀ lọ́wọ́ tó jẹ́ lámòjútó kẹta àkáǹtì nọ́mbà ta Ọlọ́run. Ẹ ṣe ojú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ jẹ́ ká mọ̀ lọ sí inú ilé kálọ́mọ bẹ̀rẹ̀ jọ́sìn fún gbogbo àwọn tó wá ṣẹ́ tó wá ń wọlé lẹ́yìn ìgbà bóyá a parí ètò. Nọ́mbà tẹ́ pèsè láti fi sórí ìlà wọn, àkáǹtì nọ́mbà tẹ́ fowó sí láti fi sórí ìlà. Ẹ máa ṣẹ́ǹdì owó kókò screenshot receipt ẹ̀ sáwa káwò kọ́ fáàmù ẹ̀ káfí ogun ayé. Ẹ ṣe àdúpẹ́ o.